Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Òkú arákùnrin kan tí ẹnikẹ́ni kò mọ̀ ni wọ́n rí ní ọ̀nà Àdìtú ní agbègbè Òjòdú Berger, ìpínlẹ̀ Èkó. Òkú arákùnrin náà ni wọ́n rí ní àárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún yìí ní ibùdókọ̀ ọkọ̀ àjàgbé-ejò ní agbègbè Berger nílùú Èkó. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní àwọn rí òkú arákùnrin náà tí ó dúró tí ó sì fara ti ògiri, bẹ́ẹ̀ ni ó rọra gbé orí lé ògiri náà ní ibùdókọ̀ ọkọ̀ àjàgbé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun nígbà tí àwọn awakọ̀ ọkọ̀ àjàgbé dé láti gbé ọkọ̀ wọn jáde. Ìròyìn kọ wípé kò sí àmì tàbí àpẹẹrẹ ọgbẹ́, sísá tàbí gúngún lára òkú náà, bẹ́ẹ̀ ni kò sí àpẹẹrẹ ìjà pẹ̀lú ẹnikẹ́ni lára rẹ̀. Wọ́n kàn rí i pẹ̀lú ṣòkòtò dúdú kékeré kan ni. Ó ní nígbà tí àwọn dé ibùdó àwọn ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ní déédé aago 8:30 òwúrọ̀ ni àwọn ṣàdédé rí ọ̀dọ́mọkùnrin náà tí ó wọ ṣòkòtò dúdú kékeré tí ó dọ̀tí díẹ̀, ó fara tì, bẹ́ẹ̀ ni ó gbé orí lé ògiri iléèwé eléyìí tí ó wà níbi tí àwọn awakọ̀ páàkì ọkọ̀ àjàgbé wọn sí, tí wọ́n sì ń lérò wípé bóyá ó sùn ni. Ó dọ̀tí, bẹ́ẹ̀ ni ẹnìkan súnmọ́ láti jí i kí ó kúrò níbẹ̀ kó lè wá lọ sùn síbòmíì. Nígbà tí wọ́n fọwọ́ kàn án tí kò jí ni wọ́n ṣàkíyèsí pé ó ti kú. Bó tilẹ̀ jẹ́ wípé kò jọ ẹni tí ó ti kú lọ́ọ̀ọ́kán, lójú ẹsẹ̀ ni wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá Òjòdú létí, tí àwọn ọlọ́pàá sì gbé ìgbésẹ̀ láti gbé òkú rẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn ti gbé òkú arákùnrin náà lọ sí ibi ìgbókùúsí ní ilé ìwòsàn Mainland Yaba fún àyẹ̀wò autopsy, tí ìgbìyànjú sì ń lọ láti mọ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Akẹ́kọ̀ọ́ kan ní ìpele tó gbẹ̀yìn final year ní iléèwé gíga Petroleum Training Institute, Effurun, ìpínlẹ̀ Delta gan mọ́ iná lákòókò tó ń so solar panel mọ́ ilé alájà kan. Ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní agbègbè ibi ìtajà eléyìí tó súnmọ́ ilé ìfowópamọ́ gbogboògbò ní agbègbè gáràjì Warri ní Ọjọ́bọ̀, ọjọ́ 19 oṣù kẹwàá ọdún yìí. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní àkàbà ládàá onírin ní akẹ́kọ̀ọ́ náà gbé tí òpó iná eléyìí tí iná sì rápálá láti ara òpó náà wọ inú ládàá náà níbi tí ó ti ń gbìyànjú láti so solar panel mọ́ ilé, tí iná náà sì gbé tí ó sì gan mọ́ iná. Ẹnìkan tí ó ń kọjá lọ tí ó fura sí ìṣẹ̀lẹ̀ burúkú náà ni ó sáré mú igi tí ó gbẹ dáadáa tí ó sì fi ré àkàbà ládàá náà lulẹ̀ tí akẹ́kọ̀ọ́ tí ó wà ní ìpele tó gbẹ̀yìn ní iléèwé tí ó ti ń múra àti ṣèdánwò àṣekágbá lákòókò tí ìṣẹ̀lẹ̀ aburú náà ṣẹlẹ̀. Wọ́n sáré gbé e lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, àmọ́ tí ẹlẹ́mìí ti gbà á kí wọ́n tó dé ilé ìwòsàn náà. Akẹ́kọ̀ọ́ náà tó ń gbé pẹ̀lú àwọn òbí rẹ̀ ní àdúgbò Bówẹ̀ ni wọ́n ti gbé òkú rẹ̀ fún àwọn òbí rẹ̀ tí wọ́n sì ti ṣe ètò ìsìnkú rẹ̀ ní ìlú wọn ní ọjọ́ Sátidé, ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí. Ọlọ́kadà kan ti rí ẹ̀wọ̀n he. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìpínlẹ̀ Èkó eléyìí tó fìdí kalẹ̀ ní Tafawa Balewa Square ní Ọjọ́bọ̀ àná ti ní kí ọ̀dọ́mọkùnrin ọlọ́kadà kan, ọmọ ọdún 24, 24 years, Idris Agunbíadé, lọ́ọ́ rèé fi ẹ̀wọ̀n 21, 21 years imprisonment gbára fún ìdígunjalè. Adájọ́ Sherifa Sonaike ṣe ìdájọ́ Agunbíadé lẹ́yìn tí ó rí wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀ṣẹ̀ ìpamọ̀pọ̀ láti jalè àti ìdígunjalè. Olùjẹ́jọ́ náà tí ó ti wà ní àhámọ́ kó tóó di pé wọ́n dájọ́ rẹ̀ ni wọ́n ti gbé wá sí ilé-ẹjọ́ ní ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2019 lórí ẹ̀sùn ẹ̀ṣẹ̀ méjì, ẹ̀ṣẹ̀ ìpamọ̀pọ̀ jalè àti ìdígunjalè tí wọ́n kọ fún un láti pàṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó. Agbẹnusọ fún ìjọba ìpínlẹ̀ Moses Kuku sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2019 tí ìṣẹ̀lẹ̀ náà sì wáyé ní déédé aago 4 ìrọ̀lẹ́ ní agbègbè Oko Afọ́, ìpínlẹ̀ Èkó. Kúkú ní Agunbíadé digunjalè pẹ̀lú ìbọn ṣe ìkọlù tí ó sì ja arákùnrin kan, Namache Aloysius, ní olè ẹgbẹ̀rún lọ́nà ogúnlúgba owó náírà, ₦220,000. Ọmọ 20 ọdún ni nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí ó sì ní òun kò ṣe ẹ̀ṣẹ̀ náà. Lákòókò ìgbẹ́jọ́ rẹ̀, olùfisùn rẹ̀ pé ẹlẹ́rìí kan wá sí ilé-ẹjọ́ tí ó sì jẹ́rìí tako Agunbíadé. Agbẹjọ́rò ọ̀daràn náà rọ ilé-ẹjọ́ wípé kí ó ṣíjú àánú wo oníbàárà òun torí ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tó máa hu ìwà bẹ́yẹn.
Kò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn kankan rí. Adájọ́ Shonaike ní ilé-ẹjọ́ yìí fi ìwọ Àgúnbíadé sí ẹ̀wọ̀n 21 fún ẹ̀sùn ẹ̀ṣẹ̀ méje, 21 years imprisonment. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fówùrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ ó láǹfààní láti máa wo àwọn nǹkan tá a bá ń gbé jáde lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé wípé ẹ máa rí option mẹ́ta kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èyí tó jẹ́ option all ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Dídàgbàsókè èmi àti yín pẹ̀lú orílẹ̀-èdè, ọwọ́ èmi àti yín ló wà. Ẹ ṣé o, ẹ má gbàgbé, ẹ bá mi subscribe, ẹ bá mi share rẹ̀. Mo dúpẹ́ púpọ̀, ó dìgbà kan náà.